Fún mi pé mi ò lè dìbò. Àrẹ̀mọ Olùṣègùn Ọ̀ṣọ́bà kọminú. Gómìnà tẹ́lẹ̀ nípìnlẹ̀ Ogun, Olóyè Olùṣègùn Ọ̀ṣọ́bà ti kọminú lórí àìlèdìbò rẹ̀ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Alárìíyá Oòduà gbọ́ pé bí Ọ̀ṣọ́bà ṣe dé ibùdó ìdìbò rẹ̀ tó wà ní wọ́ọ̀dù 14, yúnítì 15, Ọmọlólú Housing, Ìbàrà GRA, ní nǹkan bíi aago 11 láti dìbò la gbọ́ pé ó tò sórí ìlà. Bí ètò náà ṣe kan Ọ̀ṣọ́bà ni wọ́n lọ sún mọ́ àwọn aṣojú elétò ìdìbò láti ṣe àyẹ̀wò tí wọ́n ń pè ní accreditation fún un. Fún bíi ìṣẹ́jú 10 ni wọ́n fi ṣe àyẹ̀wò náà, ṣùgbọ́n tí kò lọ. Àyẹ̀wò ojú ni wọ́n kọ́kọ́ ṣe fún Ọ̀ṣọ́bà tí wọ́n tún ń pè ní Àrẹ̀mọ tí kò lọ, ṣùgbọ́n tí wọ́n tún pinnu láti ṣe àyẹ̀wò ọwọ́ rẹ̀ tí èyí náà kò sì tún wọlé. Pẹ̀lú ẹ̀dùn ọkàn ni bàbá náà fi kúrò ní ibùdó ìdìbò tí kò jìnnà sí ilé rẹ̀. Ohun tó sì ṣẹlẹ̀ yìí ló ya púpọ̀ àwọn olùdìbò tó wà níbẹ̀ lẹ́nu wípé àyẹ̀wò BVAS náà kò gba gómìnà tẹ́lẹ̀ rí láàyè láti dìbò. Lẹ́yìn wákàtí 3, ìyẹn ní déédé aago 12 kọjá ìṣẹ́jú 2, la tún gbọ́ pé Olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà tún padà sí ibùdó ìdìbò rẹ̀ láti dìbò, tó sì tún jẹ́ bákan náà. Wọ́n ní gbogbo ìgbésẹ̀ tí àwọn òṣìṣẹ́ INEC gbé láti lè jẹ́ kí ẹ̀rọ BVAS náà gba Ọ̀ṣọ́bà ló já sí pàbó. Èyí ló sì ba bàbá náà lọ́kàn jẹ́ púpọ̀ tó fi sọ̀rọ̀ jáde síta wípé ẹ̀dùn ọkàn ńlá ló jẹ́ fún òun wípé òun kò lè ṣe ojúṣe òun gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere. Nínú ọ̀rọ̀ rẹ̀, Ọ̀ṣọ́bà sọ pé mi ò lè dìbò mi, ẹ̀rọ BVAS náà tún kùnà láti jẹ́ kí n dìbò. Mo ti wà níbí lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ láti dìbò, ṣùgbọ́n BVAS náà kò rí ojú mi àti ọwọ́ mi. Tí mo bá gbìyànjú láti dìbò láì jẹ́ pé BVAS yìí ṣiṣẹ́ fún mi, ó lè jẹ́ kí wọ́n wọ́gi lé ètò ìdìbò tó wáyé níbí. Káàdì tí mo lò lákòókò ìdìbò ọdún 2019 náà ni mo tún mú wá síbí láti fi dìbò. Ibi tí mo ti ń dìbò náà rèé. Mi ò dìbò nítorí pé mi ò fẹ́ kí wọ́n wọ́gi lé 100 ìbò nítorí ìbò ẹyọ kan ṣoṣo tí èmi dì. Ohun tó ṣẹlẹ̀ yìí bà mí lọ́kàn jẹ́ gidigidi, ṣùgbọ́n mo ti gba kádàrá mi. Irú èyí kò lè ṣe kó má ṣẹlẹ̀. Síbẹ̀, ó tún jẹ́ ìwúrí fún mi pé àwọn èèyàn jáde lọ́pọ̀ yanturu láti dìbò. Mo rí àwọn àgbààgbà tí wọ́n jáde láti dìbò, ó sì fi mí lọ́kàn balẹ̀ wípé APC máa borí. Síwájú sí i ní Ọ̀ṣọ́bà sọ pé mo nígbàgbọ́ nínú àjọ INEC pé kó tóó di àkókò ìdìbò gómìnà, àtúnṣe yóò ti wá, má sì dìbò. Mà á rí i pé mo lọ sí iléeṣẹ́ wọn láti lè jẹ́ kí wọ́n wá nǹkan ṣe sí káàdì mi kí n lè dìbò lọ́jọ́ ìdìbò gómìnà.